Ìgbéyàwó gbajúmọ̀ gómìnà ilẹ̀ Haúsá ni tó fìgbà kan jẹ́ alága fìdíhẹẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Gómìnà Mai Mala Buni ti ìpínlẹ̀ Yobe. Ìgbéyàwó ẹ̀ pẹ̀lú ọmọ olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ọ̀gágun Sani Abacha, ìyẹn Fatima Gumsu Abacha, ẹni ọdún 47, 47 years of age, ó ti dàrú o. Ẹ rántí pé lẹ́yìn tí Fatima Gumsu Abacha tó kọ ọkọ ẹ̀, ọmọ orílẹ̀-èdè Cameroon kan, tó kọ̀ sílẹ̀ lọ́dún 2019 lẹ́yìn tí wọ́n bí ọmọ mẹ́rin fúnra wọn, tí wọ́n sì tó jọ ṣègbéyàwó fún 20 ọdún, inú fẹ́ gómìnà Mai Mala Buni ti ìpínlẹ̀ Yobe ní ọjọ́ 4 oṣù kẹta ọdún 2021. Bẹ́ẹ̀ ìní ìgbéyàwó náà wọn kò ṣe ní aláriwo. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ni kò mọ̀ pé ìgbéyàwó Fatima àti gómìnà Mai Mala Buni ti dàrú, ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní àkàrà tú sépo nígbà tí Fatima tó lọ gbé àwòrán ọwọ́ ẹ̀ tí ò sí òrùka ìgbéyàwó tó lọ gbé sórí ẹ̀rọ ayélujára X tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀. Níṣe ni ọ̀kan lára àwọn olólùfẹ́ Fatima Gumsu Abacha ni wọ́n lọ béèrè lọ́wọ́ ẹ̀, tí wọ́n sì kí i pé àwọn ń kí o gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Yobe, ìyẹn ìyàwó gómìnà Mai Mala Buni. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní Fatima sì fèsì, ó ní kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ó ní òun kì í ṣe obìnrin àkọ́kọ́ mọ́, èyí tó túmọ̀ sí pé òun kì í ṣe ìyàwó gómìnà Mai Mala Buni mọ́. Ní báyìí o, ìgbéyàwó ọmọ Abacha àti gómìnà Mai Mala Buni ti ìpínlẹ̀ Yobe ti dàrú o. Bẹ́ẹ̀ ló ní kálukú ló ti bá tiẹ̀ lọ.